Ẹ dẹ̀ stop protest yẹn. Bàbá, Ọlọ́run á bí yín. CAN president, Ọlọ́run á bí yín. PFN president, Ọlọ́run á bí yín pé báwo lẹ ṣe ṣe ẹkún church lẹ́nu.
Now, Ọmọ yìí jẹ́ ó yé wa o. Within the Redeem, wọ́n sọ pé kí wọ́n gba àwẹ̀ níjọ́ Friday, Saturday àti Sunday. Nítòótọ́, gbogbo èèyàn gbàwẹ̀. Wọ́n dẹ̀ jẹ́ ó yé wọn pé tó bá dijọ́ Sunday tó kọjá yìí, wọ́n máa jáde fún peaceful protest, tó dẹ̀ pé that is good now, nítorí ohun tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí kò fẹ́ yí ẹnikẹ́ni mọ́. Gbọ́, ṣé ní ni mo ti sọ? Go and check my prophecy about Adébóyè, bó ṣe ń rule Nàìjíríà. Èmi gan tiẹ̀ tí mọ̀ ń gbà yẹn pé ìyàwó ẹ̀ gan jẹ́ pásítọ̀ ní Redeem. Olúwa sọ wípé bí wọ́n ṣe ń rule Nàìjíríà, kò sí ìyí tó ṣẹ̀yìn Adébóyè. Kò sí nǹkan táwọn èèyàn sọ sí mi tán. Ọmọ yìí náà, wọ́n ti sọ̀rọ̀ sí wọ́n ní kí ló tẹ́ ṣe wọ́n á sọ játijàti yẹn ń ta. Ó jẹ́ kó lè lọ pè wọ́n nínú ilé. Ó jẹ́ ibo ló ti fẹ́ rí Adébóyè pè? Is a member of Redeem. Kò lóun ò gba Jésù gbọ́ mọ́. Tọmọ yìí sọ pé ẹ ò ní Jésù. Ẹ̀yin pásítọ̀ olórí burúkú yìí, ẹ ò ní Jésù kankan nù ayé yín. Àní a stage will come, you people táwa ń tìtorí ẹ sọ̀rọ̀, ẹ máa sunkún báyìí, ẹ máa rí i pé ah, àwa gan ò ní lè a ní accept yín mọ́. Pé àní àwọn tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, ń ṣe ìránṣẹ́ Ọlọ́run. They were only after money. Wọ́n ní kó lọ ṣe protest. Ẹ gbogbo wọn dẹ̀ ti agree. Ó wá dijọ́ Sunday lẹ́yìn àwẹ̀ ọjọ́ kẹta yẹn tó jẹ́ kí wọ́n bọ́ ta. Ẹ wá ní ẹgbà signal kan láti ibì kan. Ìyàwó Tinubu ó bá yín sọ̀rọ̀ tó pé jẹ́ pásítọ̀ yín ní Redeem pé kìnìún kan, ẹ dẹ̀ stop protest. Àwọn ọmọ yẹn ó sì wà níbi tí wọ́n kó wọn sí nínú igbó tó ń jẹ̀yà àti ìyá wọn. Ẹ̀dẹ̀ lẹ́yìn ṣe children and children, kí lẹ pé Children Day? Ṣó jẹ́ kí Children Day wáyé? Ah, Nigerians, Nigerians, ẹ̀ ní làákàyè o. Àwọn tó ní làákàyè mọ̀ o, mi ò bá yín wí o, ṣùgbọ́n àwọn tó ní làákàyè, ẹ̀ ní làákàyè o. Ẹ ẹlẹ́yìn ṣe àlà, ẹlẹ́yìn ṣe kí ló ti ń pè sọ àmì sọ́ọ̀rì jàre, ẹlẹ́yìn ṣe ẹ Children Day lénìí. Gbọ́ nǹkan tọmọ yẹn sọ, mo máa attach ẹ. This is the part two of the video. Ẹ gbọ́ nǹkan tí ọmọ yìí sọ. Ẹ ti bá ẹ ti cross mind ẹ against church. Ó lóun ò lọ church mọ́. N sọ fún yín, church is a 419. Orúkọ Jésù yẹn, 419 ló fi ń ṣe. Wọn ò ní agbára kankan. Tó o bá ń ṣe pé ayé ti lajú ni, bàbá Adébóyè torí yìí náà, òun náà ṣe arrange miracle. Olúwa sọ wípé ọmọ kan wà ń bí, fibroid wà lára ẹ̀, lọ sí toilet kó lọ check rẹ̀. Ìbádọ́ gbogbo ọlọ́ arrange miracle lẹ fi build the church yìí. O ò lè rí church tó ń sòótọ́ kí church yẹn kún láéláé, all because of money. Ẹ̀ ń ta àwọn èèyàn yín, wọ́n ń pa àwọn èèyàn yín nítorí pé ẹ̀yin ń gbowó. Ẹ ti mọ politicians, ẹ ti mọ president Nàìjíríà. Tó bá dẹ̀ ti bá yín sọ̀rọ̀, ẹ ti gbọ́. You don't care about the people tí Jésù fi sí yẹn lábẹ́. Share the video. Ẹ jẹ́ kó gbọ́ ohun tọ́mọ yìí sọ. Ohun tọ́mọ yìí sọ yìí, it is 15 minutes. Mo pín sọ́nà mẹ́ta ni nítorí ẹ kó tẹ́tí kó lè gbọ́ ohun tí ọmọ yìí sọ. I am telling you, church is no go area. Àwọn èèyàn wá ń attack ọmọ yìí gan pé kí ló dé tó ṣe sọrú ọ̀rọ̀ yìí? Ẹ ṣe lọ bá bàbá Adébóyè, ẹ ṣe sọ fún ìjọ tó ti ń sọ ńkọ́, àwa tá a sọ lórí line ńkọ́, ṣé wọ́n gbọ́? Wọ́n ti bà ọkàn ọmọ yìí jẹ́ nípa àwọn wòlíì. They were centered about money. Wọn ò lè lajú afọ́jú. Tó bá dá ìwà Adébóyè lójú ṣe tó dẹ́ lójú, wọn ò lè jí òkú dídò, lè lajú afọ́jú. Jáde wá, jáde síta pé o lè forúkọ Jésù yẹn, o lè fi ṣiṣẹ́ ìyanu bọ́tà ó jìyẹn lọ. Mo ní sọ ìgbà ìfún. Thank you. Go and watch part three.
And it's going to start from you, right there from the altar. Ẹ lè dìde kẹjà fún wa. We are finished. We are doomed. Nigeria is doomed.
The church is finished. The church is compromised. Yes, the church is corrupt. Religious leader, you are very, very corrupt. Táwọn èèyàn bá sòótọ́ fún mi, mo máa sọ fún yín. Let everybody die. Kólúkálukú kúkú máa lọ. Our brothers and sisters in the bush, how many of you have come out to speak against these things? Ẹ wá ń sọ pé wisdom is profitable. God is watching you. God is watching. I will never stop going to church. Nothing can make me to stop believing in Christ. I will keep believing in Him. But whenever there is a chance to say the truth, I will not hesitate to speak. Yes, I've never decided to do this video. Yes, I have never. But what happened today pissed me off. My heart is still bleeding. Mi ò tí wà composed. God is watching. Gbogbo ẹ̀yin pastor tẹ́ǹtàn wa, ẹ̀yin gan lẹ́kọ̀ọ́ wá sí sọ̀rọ̀ ní Nàìjíríà. Yes, you put us into trouble. Most of you preach things that are not aligned with God's word. Bíbélì tẹ́ ń sọ, ṣé Ọlọ́run nìkan ló sọ̀rọ̀ tó wà nú ẹ̀ ni? Yes, ifun àwọn tí Ọlọ́run gbẹnu wọn sọ̀rọ̀ gan, ìmísí Ọlọ́run ni. Not every word written here is from God's mouth. Yes, àwọn kan wà tó yẹ pé ìmọ̀ ènìyàn náà sọ. There is a place tí Paul Apostle fi sọ̀rọ̀, ó ní kì í ṣe nípa ìfihàn, ṣùgbọ́n mo sọ nípa ti èrò mi, tó ń sọ fún wa wípé kò necessary ká tẹ̀lé. Yes, ẹ wá ń tàn wá jẹ in the name of church. Yes, èmi mọ̀ pé ọjọ́ kan ń bọ̀, Ọlọ́run á save Nàìjíríà, Ọlọ́run máa save orílẹ̀-èdè. But you, I don't think you can be here to witness that, because a wicked nepotism ti báyé yín jẹ́. Ayé àwa tá à ń lọ sí church yẹn, how many years? Many of us ń wáṣẹ́ ẹ̀ fún wa ń ṣe, àwọn ọmọ yín lè máa fún iṣẹ́, àwọn tó bá ti ní connection. Bàbá Adébóyè, nígbà tí Ọdẹ́ṣọlá tó kówó jẹ, tẹ yọ wọ́n nípò secretary general, kí lẹ fi wọ́n ṣe? Pásítọ̀ nìyẹn o, wọ́n dẹ̀ ń kówó jẹ. Oríṣiríṣi àwọn ìwà tí ò yẹ ká bá lọ́wọ́ ẹ̀yin tẹ́ jẹ́ òṣìṣẹ́ Ọlọ́run. Wọ́n á ní ká jáde ká protest for the sake of our brothers. You cancel it because you receive an order from Abuja. Be expecting an order from above, from God, the creator of heaven and the earth. Yes, mo fẹ́ kó yé yín nìyẹn. Ẹ̀yin tó yẹ kẹ́ jẹ́ bàbá wa, tó yẹ kẹ́ jẹ́ ilé ìṣọ́ ààbò fún wa, tó yẹ ká sá wá bá, now you are not available for us. À ń ṣe service lónìí, ẹ̀rù ń bà everybody pé gbogbo ilẹ̀kùn la ṣí sílẹ̀ pé níwu ẹ̀ ni wọ́n lè gbà wọlé ká lè bá àṣà jáde in the church of God, nítorí pé ẹ ti bàjẹ́. Ìyẹn kọ́ lọ́lọ́run fi máa dájọ́. You keep preaching all day long pé ẹni tí ò bá wá sí church, tó ò bá wá sí weekly activities, inú náà máa lọ. Ẹ̀yin tẹ́ wá ń gbà lọ́wọ́ àwọn aláìní, ikú ń pa wọn, ẹ̀ jà fún wọn. Ẹ ní agbára, you don't speak for them. Ẹ fẹ́ jẹ́ pé kíjọba, ẹ ń bẹ̀rù pé kíjọba give order pé okay, ẹ close down Redeemed Church, Christian Church of God all over the nation. Ẹ̀rù ń bà yín. Is that why you refuse to speak for the masses? God is watching. Yes, Ọlọ́run ń wò yín. Ṣé bẹ́ẹ̀ ẹ sọ pé Ọlọ́run lẹ́ ń sìn? You brought Jesus to us and we accepted it, but àwa gangan ti mọ ọkàn Ọlọ́run. A dẹ̀ ti gbà pé lóòótọ́ ẹ̀ ń tàn wá jẹ ni. CAN president, PFN president, GO of the Redeemed Christian Church of God, where are you people? Are you not going to save us? Politicians has failed us. Politics has failed us. Everything else has failed us. The church has also failed us. Our safe place has failed us. But I know Jesus Christ will never fail us because ẹ ti yà kúrò lọ́nà ti Jésù. I don't mention any name pé bóyá ẹ ti yà kúrò ńbẹ̀, but message yìí, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yẹn ló wà fún. You have questions to answer before God. Ọlọ́run á bi yín pé àwọn tí mo fi síkàáwọ́ yín, kí lẹ ṣe? How did you protect them? Yes, VDM ó ń fight for the freedom of Nigeria. Many of you, these religious leaders, lẹ hate ẹ. You hate him for nothing, and that man stands for the truth. Ẹ̀sìn lẹ́ ń wàásù fún wa. Téèyàn bá gẹrun tí ò dáa, àbó ṣe ó múra ju bó ṣe yẹ kó múra, ó wọ jean, ó múra as normal, ẹ máa ló ti backslide. Ẹ máa ní kò lè rí ìjọba ọ̀run wọ̀. Ẹ wà láyé, ẹ̀ dẹ̀ ń ṣèdájọ́, ẹ dẹ̀ jà fáwọn tẹ́ ń jà fún, àwọn tó yẹ kẹ́ ẹ jà fún. Ṣé bóyá kẹ́ ẹ jà fún masses kọ́ má pa wọ́n tán, àwọn terrorists, everybody Wọ́n ti pa everybody tán. Ẹ máa máa wàásù àwọn ohun tí ò necessary, tí ò sí nínú ọ̀rọ̀ Ọlọ́run. God is watching. Yes, God is.